Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Ẹ̀yin èèyàn wa nípìnlẹ̀ Ọ̀ṣun, ẹ pẹ̀lẹ́, mo kí gbogbo yín. Báwo lójú ọjọ́ ṣe rí? Sóhun gbogbo ń jọra wọn. Àwọn ọ̀rọ̀ tí mo sọ nípa àwọn olóṣèlú ìjọsìn ńkọ́, sọ́jà gbangba ni àbókù náà. Ṣebí tó bá yé gbogbo yín nígbà yẹn ni ẹ ní kọtí ikú sí mi. Kí ló ń sọ lẹ́nu ní gbogbo yín ṣe méjì pàlàbà òdodo ọ̀rọ̀ níjọ́sí? Orí tó ti nírun tẹ́lẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun, ó ti wá ń pa aráalé tí ń dara oko. Àwọn aṣáájú olóṣèlú tẹ́ ẹ̀rọ gbọ̀kúnlé, mo gbọ́ pé tí ń já gbogbo yín kulẹ̀ lérò náà. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ o. Gbogbo ẹni ò gbọ́ tẹ́ já lágídí ọkàn, wọ́n ti ń kábàámọ̀ ọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣebí mo wí fún gbogbo yín nígbà yẹn, Olúwa ló tó gbójúlé kíkó wá rọra máa ṣe. Àwọn ọmọ ènìyàn tẹ́ ẹ gbójúlé tẹ́ ẹ fi patọ́ lọ́ǹtì níjọ́sí, ṣé wọ́n ti yọ yín kúrò nínú ọ̀fìn? Ẹ jẹ́ yé karí mọ́lẹ̀ bí àgbòkẹ́ yé bínú. Ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ lágbo òṣèlú nípínlẹ̀ Ọ̀ṣun, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pẹ́lẹ́tàn làwọn karambà ní tẹ́ ẹ pè láṣáájú. Ẹ ti wá rí gbangba gbangba pélékeléke ọ̀tọ́rí Olúwa tẹ̀lé màálù kiri. Ohun tẹ́ yẹ rí lára ẹran lẹyẹ fẹ́ jẹ. Kárí ni ká fẹ̀yìn òsì nínú àpọ́nlé, ìdọ̀bálẹ̀ gan ò kì í ṣe wà. Kò sólóṣèlú tí ń torí ọmọ ẹ̀yìn sáré kiri, òdodo ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ o. Ìfẹ́ ara wọn làwọn ń jà á fún. Tó bá jẹ́ níbi kẹ́ ẹ jìyà làwọn ó ti soríire, kí ló fẹ́ ná wọn? Ọmọ ẹ̀yìn ló fẹ́ràn àwọn èèyàn tó já ṣáájú, àwọn ẹni wájú gan ọ̀fẹ́ràn èrò ẹ̀yìn. Ebi mo kìlọ̀ fún gbogbo yín níjọ́hun àná pé gbogbo ẹni ẹ̀ ń sá tẹ̀lé kíjokíjo, gbogbo ẹni ẹ̀ ń gbé gẹ̀gẹ̀gẹ̀ wọn ò ṣeé pọ́nlé. Wọ́n ti wá ń já yín kulẹ̀, kálukú yín wá ń jèrè orí kunkun. Adìyẹ ti bà lókùn, ara òrokùn, ara ọ̀rọ̀ adìyẹ tó bà lókùn. Ẹbí gbogbo àwọn ẹni ẹ̀pẹ̀ láṣáájú olóṣèlú, kí ló mú wọn sáré kiri? Ṣé fi aráàlú náà ló sì já wọn wọ̀nyí lógún? Eré tí wọ́n ń sá kiri, ṣebí kí wọ́n lè rọ̀nà àti jẹ nínú ẹgbẹ́ tí wọ́n ń lọ ni. Ẹ̀yin dìndìnrìn tẹ́ ń tẹ̀lé wọn, ẹ̀yin lẹ wá sọra yín doníwèé ìròyìn. Àwọn òṣèlú tó torí wọn dọ̀tá àwọn èèyàn nígboro, àwọn ń wára wọn ní kọ̀rọ̀, wọ́n ń ṣèpàdé lójú táyé. Ọ̀rẹ́ ọjẹ́ máa rántí pẹ́ni bá forí rẹ̀ fágbọ̀n ò lè dúró bá wọn jẹ. Àwọn tó gbógun òṣèlú lọ lọ́dún 2007 láyé Arẹ́gbẹ́ṣọlá Ràúfù nígbà yẹn, kí ni wọ́n ṣe fáwọn ẹbí wọn náà lẹ́yìn ìṣẹ̀lẹ̀? Ogun tó ṣẹlẹ̀ láàrin Oyinlọ́lá òun Ràúfù tí járẹ́gbẹ́, kò sẹ́ni tó lè ronú pé wọ́n lè kíra wọn mọ́ láyé dèpòdépò kí wọ́n tó bára wọn ṣe. Ẹ wá wo tó padà ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rẹ̀yìn láàrin Arẹ́gbẹ́ṣọlá òun Ọlágúnsóyè. Àwọn tó wá torí wọn kú nígbà yẹn, ibo tàwọn já sí o? Abẹ́ ẹ ti gbàgbé lọ́dún 2014 tárẹ́gbẹ́ṣọlá fẹ́ ṣẹlẹ̀ kejì. Ọ̀dà bẹ́ẹ̀ bá gbàgbé, èmi rántí. Ẹwà sírí ńlá tí wọ́n ń tú jáde láàrin Arẹ́gbẹ́ṣọlá àtOmíṣoore. Ebi ń padà ṣàṣepọ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n wá ń gbá wa ní mugun nísàlẹ̀. Èyí tó ṣẹlẹ̀ láàrin Adémọ́lá Òǹgbóyèga ńkọ́? Abẹ́ ẹ ti gbàgbé lọ́dún 2018 àti 2022 nígbà yẹn, pẹ̀lú awuyewuye ọ̀rọ̀ à ń gbọ́ tó bá lọ wáyé bẹ́ẹ̀, ẹ̀yin olùtẹ̀lé wọn lẹ ṣègbè dànù. Ni mo ṣe ń pariwo kẹ́ ẹ rọra gbẹ́ kòtò òṣèlú, tọ́ra àmì èèyàn tó lè jìn síbẹ̀ tó bá yá. Àwọn olórí yín ń bára wọn ṣe, wọn ò róbi títà àwọn ọmọ ẹ̀yìn fẹ́ já sí. Bígi bá dá lóko, ibi ọba wẹyẹ kó wá yín kó fò lọ nínú oko. Bọ́yá lẹ mọ̀ báwọn aṣáájú olóṣèlú wọn ò rìn tẹ̀yìn ọmọ ẹ̀yìn mọ́rin àjò. Ẹ̀yìn wọ̀nyí ni wọ́n ń kó jọ tí wọ́n lọ́ọ́ fi ń gbàràwọ̀ lókè téńté. Ẹ̀yìn ọ̀hún ni wọ́n wá ń patì tí wọ́n lọ́ ń bá wọn míì ṣe nínú ẹgbẹ́ tuntun. Ẹ jẹ́ pàrọ̀ kẹ́ ẹ pọ̀dọ̀ fínú yín, kẹ́ ẹ ronú yín nígbà méjì. Ọ̀rọ̀ òṣèlú lọ́sùn ó ti tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí irú ẹni táwọn aṣáájú olóṣèlú jẹ́. Kò sólódodo, kò sólóòótọ́ mọ́. Gbogbo ẹni ẹ̀ka yé yín lé lọ́wọ́, wọ́n wá ń fi yín negotiate àti soríire tiwọn. Bọ́yá lẹ mọ̀ pé bọ́jà bá tú tán, pàtẹ́pàtẹ́ ọjà ni ó kù. Kò sólódodo, kò sólóòótọ́ mọ́ o. Tiwa ni lágbájá, tiwa ni tàmẹ̀dò, wọn ò lè dà wá, wàláhì irọ́ gbágágbu ni. Gbogbo aṣáájú olóṣèlú, gbogbo wọn pátá ní yọlẹ̀ ẹ́ dà. Àwẹ̀ inú ara rẹ ní ọmọ mọ́ torí olóṣèlú kó fi gbọ̀ngbọ́n rántí olóore dànù sígbó. Dákun, má ṣe finú wénú ọ̀rẹ́ mi sọ́ra.
Fọ́mọ adarí hunrun. Ènìyàn sọ̀rọ̀ àná di bá mi ìkójú ó tó mọ́. Jẹ́jẹ́ ni ọjẹ́ rọra ṣe bólúwa bá pé ọ̀dàsìkò ìbò tí ń bọ̀. Jẹ́jẹ́ lẹ́gùn àgbà ń jó o. Alágẹmọ tí ń ṣe jẹ́jẹ́, ikú ṣe wọ́n sì bá sí bo bèlè tàṣí ọ̀pọ̀lọ̀ tí ń bẹ́ láti lẹ̀ délẹ̀. Ọlálékan ní Kòyí lèmi jẹ́ o. Èmi lẹ̀sọ́ Àkòyí ọmọ ẹrù ọfà. Yán bí ńlọ́lú ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgùn ọmọ tí lé tó kó a sì wólẹ̀. Èmi tí mo délé arábàmbí ọkọ ya, mo dìjì mo jà lójúde Ṣàngó, mo dà fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso, mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jẹ̀jìgbò mẹ́kùn.